Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. Now different thing dey happen, my people. No be small thing, my people. Una know say as the news dey hot hot, na so I dey carry am come here to come share am together with una. Alright, my people, make we go watch the video. Make una see wetin really dey happen for inside the video, my people.
Ẹni bá ní ẹpọ̀n ni kó mú ẹpọ̀n ẹ̀ dání. Àwa bára wa jà mọ́. Ọmọ Yorùbá la wá ń bú. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lè ní? Ẹ má tẹ̀ jẹ́ ń dárúkọ ẹ̀, ẹ jẹ́ ń name tag kíní yẹn. Ṣé ààrẹ yẹn ju Aláàfin lọ ni ní gbogbo nǹkan? Ṣé ààrẹ yẹn ju Ọ̀ọ̀ni ìrìṣà lọ? Ṣé ààrẹ yẹn ju Olúbàdàn lọ? Sójú Aláké lọ? Sójú Àwùjalẹ̀ lọ nínú ipò tá à ń sọ yìí? Sójú Olúwo gan, bá tẹ̀ sọ pé Olúwo gan ó ṣe mọ̀nàmọ́ná, sójú lọ ẹ? Sójú gbogbo ọtí mò ń dárúkọ yìí lọ? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò sójú Bọ́lá Ahmed Tinubu lọ? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò sójú ẹ ọba ẹ kábí kílẹ̀ ń pè president yín, president ẹ Yorùbá àmì kílẹ̀ ń pè One Nation yín, sójú lọ? Buhari sójú lọ? Mo fẹ́ béèrè, ìwọ tó o bá fẹ́ jẹ olórí, tó o bá ti lè gba ìwọ̀sí sára, jọ́ tó lọ lọ́hùn, tó bá ti fi oyè lọ, ẹ má gbà rárá. Tó o bá jẹ queen níbì kan, tó o bá jẹ baálẹ̀ ibì kan, wọ́n máa ṣépè fún ìyá ẹ, wọ́n máa ṣépè fún bàbá ẹ, torí ìwọ baálẹ̀ o ò lè rí nǹkan tó ń lọ tán. Ó dàbí ìgbà tí mò ń sọ̀rọ̀ fún Ṣèyí Mákindé, tí mo ní nǹkan báyìí ní Ṣèyí Mákindé ń ṣe, wọ́n ti train ẹ̀ wípé nǹkan báyìí, ó mọ̀ pé ó máa gbẹ ẹ̀tẹ́. Ìwọ tó èmi tí mi tiẹ̀ jẹ́ nǹkan kan yìí tó ẹ pọ̀dọ̀ Ọlọ́run, mo ti jẹ́ nǹkan, wọ́n bú mi. Kí ló dé? Kí ló dé? Èébú tó ti bú Aláàfin láyé yìí, ṣé ẹ ní bàbá kó bọ́ tari? Èébú tó ti bú Ọ̀ọ̀ni ìrìṣà láyé yìí, ṣé ẹ rọ́ ní ìrìṣà ń tarí? Ẹ ṣí ẹ. Èébú tó ti bú Aláké, ǹjẹ́ ẹ gbọ́ ń tarí? Èébú tó ti bú Bọ́lá Ahmed Tinubu, bàbá wa sí ni mo tẹnumọ́ Jagaban, ṣé ẹ gbọ́ kí Jagaban ń bọ́ ta kó búyàn rí? Èébú tó bú Buhari, ká tó wá parí gbogbo ẹ̀, Donald Trump, wọ́n gbé òwò ẹ̀ síta báyìí tó fi ṣe ẹ̀yẹ.
Wọ́n bẹ̀ sí nà wọ́n gbá ń dì í.
Wọ́n gbáǹdì. Tó bá jẹ́ ìkan nínú yín Nàìjíríà, ṣé tó bá wí àwọn èèyàn ní mentality kínní? Ẹ wo, kò sí nǹkan tó jọmọ́ mentality mọ́. Ayé ti di glow green la wà. Every one of us, ọmọ 3-4 years ó ń control kọ̀ǹpútà ju àwa gan lọ. Ọmọ mi, ọdún 3 ló ti ń tẹ kọ̀ǹpútà, ó ti wà ń ta tí ń sìn tó ti ń tẹ kọ̀ǹpútà. Ẹ wá bọ̀tà, ah, ọmọ kò tó jíire, ẹ wá ń fi ọjọ́ ìbí ẹ fi ń ṣépè fún ọmọ ọlọ́mọ. Ẹ ti gbàgbé pé èèyàn ló bí. Ẹ wá ń fi ọjọ́ tí wọ́n gbogbo àtàwọn tó wà bẹ́ẹ̀ tún fi ń bu fún ha bọ́. Èmi ò bu yín, tó bá wù yẹn lè gbé tèmi náà síta o, ipe ààrẹ, nítorí pé number one, èmi ò support pé ọba kan, èèyàn kan kó máa bú ọba láti ilẹ̀. Gbogbo yín lẹ mọ̀ bọ̀, tó bá ṣe nǹkan tí ò dáa, máa sọ. Èmi ò support pé kọ́ máa níjọ́ tí mo ti ń ṣe show mi, mo máa sọ fún ààrẹ pé ààrẹ, nǹkan báyìí tẹ̀ ń ṣe ìyẹn bọ́ta, mi ò lè ever burí. Ẹ jẹ́ ká dá ẹran fẹ́ràn, ẹ jẹ́ ká dá ẹran fẹ́ràn. Kò sí nǹkan tí dára lè sọ tó láyé yìí. Mi ò fẹ́ mọ irú èébú tó bu ìtẹ́ ẹ ṣe yẹn, kò ṣe ẹ̀tọ́ fọmọ kóòtù òjire. Gbogbo fọ́tò yín lẹ́yìn kọ̀ọ̀kan, wọ́n ti screenshot gbogbo yín. Ó tún wá dùn mí, obìnrin bìnrin ìyẹn náà tún wà láàrin yín, ẹ wá ń bá wọn ṣépè nítorí wọn bú ààrẹ. Ẹ jọ, ṣé ààrẹ ló rán yín ṣẹ́ ni àbẹ́yìn lẹ ránra yín? Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fáṣọ̀nù ààrẹ Gani Adams, ẹ jọ, ẹ connect bàbá. Èmi ò ready láti pe anybody, mi ready láti pèèyàn kankan mọ́, tó ti yé yín. Àmọ́ ẹ béèrè lọ́wọ́ bàbá yín tó jẹ́ olórí Yorùbá tèmi mọ̀, tí mi dẹ̀ dispute ẹ̀ rárá wípé kò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ béèrè pé ṣé bó ṣe ń ṣe nílẹ̀ kóòtù òjíire, ṣé àwọn pé bàbá náà ti ṣe ń gbà kan tó gbé àṣẹ jáde tó ń ṣe pé ẹ jọ, ṣérú báyìí ni àwọn ààrẹ ìjọsìn ti ń ṣe? Ṣé bọ́ yẹn ṣe nìyẹn? Ẹ wá jẹ́ kó máa sọ̀rọ̀, ẹ wá sọ kábíyèsí Aláàfin, ẹ sọ di gbá àkólẹ̀. Tó bá máa sọ̀rọ̀ báyìí, wọ́n á ní kábíyèsí ni. Mo wà lórí group kanjọ́ kan, màá fi ẹ màá dá màá fi ọ̀rọ̀ sí abẹ́ sólú ẹ̀. Mo wà lórí media group, èèyàn kan, nítorí pé Aláàfin ní olólórí ọba, èèyàn kan bọ́bẹ̀ bu Aláàfin, mo wá dá padà fún èèyàn yẹn. Ó wá pè mí, mo wá lólórí ibú yín náà, tá a bá bú yín padà, irú yín lè máa mú ọ̀rọ̀ yìí Lẹ́ máa gbé lọ f'Aláàfin pé bàbá ọmọ yín wà níbì kan, wọ́n dẹ̀ ń bu yín. Kódà kí tiẹ̀ má sí ń bẹ̀ ẹ, kódà kí bàbá ṣe nǹkan tí ò dáa, mi ò ní ever bọ́ síta kí n má wá bú ọba àlù tèmi, kí n má sún mọ́ kábíyèsí, kíkọ̀ jọmọ Ọ̀yọ́ lásán, mi ì ní ṣerú ẹ̀. Ẹ wá ń gbé èpè ẹdìyẹ tó yẹ kẹ́ ẹ lọ fọ́ọ̀n tèmi ń pa nínú bí ṣe ń bá yín sọ̀rọ̀. Ìbàbá kábíyèsí, ẹlòmíín wà tó yẹ pé tó bá rí ẹdìyẹ, ọba ni níjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, ah.
Ẹdìyẹ tó pa tẹ́yìn ń gé lọ́rùn yẹn, tẹ́lòmíín bá rí nínú ilé ẹ̀, á mọ̀ yìí pé ah, ọba ló ń pé ah, mo jẹ ẹdìyẹ lẹ́nìí.
Inú ẹ̀ máa Mo jẹ ẹdìyẹ lénìí.
Ìjọ ò lẹ́lòmíín ti rówó rẹ̀ díẹ̀, ẹ wá ń ṣépè fún yàn, ṣó dáa bẹ́ẹ̀? Mò ń padà bọ̀ lórí ẹ̀ torí ọ̀rọ̀ yẹn gangan ló yẹ kí n fi ṣe show throughout lẹ́nìí, bọ̀ mò ń padà bọ̀ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tí ẹ̀ ń gba owó ní orí Facebook, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi Sunday Igboho pa owó, àìsàn lẹ́ bá fi wò gbẹ̀yìn o.
Lágbára Ọlọ́run.
Èpè kọ́ o.
Lágbára Ọlọ́run.
Èpè kọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi olóyè Sunday Igboho, tẹ́ ẹ̀ ń fi máa yẹn make owó lórí irọ́, ó jọkùnrin ni o, ó jóbìnrin ni o, ó jọmọdé ni o, ó jágbàlagbà ni o, Wàláì, pupa ni, dúdú ni o, àyìnrín ni o, gbogbo yín tẹ́ ẹ̀ ń fi Sunday Igboho make owó, ẹ máa fi owó yẹn wà àìsàn ni, kò ṣe pé wàláì, owó yẹn máa fi wọ àìsàn ni.
Pupa ni, dúdú ni.
Ẹ dẹ̀ wò sùnsùnsùn, èèyàn sick, kọ́kàn ní kó lọ gba ìtọ́jú, ẹni bàbá yín ní kidney problem. Ṣẹ́rí pé ẹ ti ya wèrè? Níbo lẹ́ẹ̀ ti rí? Mi ì tí lè gba kọ́ọ̀sìn, mi ì tí lè gba kọ́ọ̀sìn, ẹjọ́ ẹ máa pè padà. Mi ì tí lè gba kọ́ọ̀sìn, mi ì tí lè gba kọ́ọ̀sìn, ẹjọ́ mi ì tí lè gba kọ́, ẹ pè padà, ẹ pè padà, ẹjọ́ ẹ má bínú. Nínú gbogbo tá à ń wí yìí, ẹ̀yin lẹ wá ń sọ̀rọ̀, ẹ ní bàbá yín ní kidney problem. Bàbá yín wo ló ní kidney problem? Ẹ make proof, ẹ lọ wú ẹsẹ̀ Sunday Igboho. So ẹni tó bá ti sick sí, tó bá jẹ́ orí fífọ́ ló ní gan, ṣé ẹ kò lè lọ tọ́jú ara ẹ̀? Tó bá ní etí dúdùn, tó jẹ́ yẹ pé ìlú tó ti máa tọ́jú ẹ̀, ṣé kò lè lọ tó? Ẹ wá ń wòran, ẹ wá ń wòran, ẹ wá ní bàbá yín kidney problem. Ọmọ olóyè Sunday Igboho ní kidney problem. Èmi bá sọ̀rọ̀ through lọ́ọ̀yà, lọ́ọ̀yà ẹ̀ Sàlámì, mo bá sọ̀rọ̀, mo ní lọ́ọ̀yà ẹ̀ jọ ìṣẹ́jú kan, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Ìgbòho. A mọ̀ pé Ìgbòho sick, a dẹ̀ mọ̀ pé kò ní authorization láti máa báyọ̀ sọ̀rọ̀, a máa bá sọ̀rọ̀ through lọ́ọ̀yà, ṣó ti yé yín? But now ẹ wá bọ́ síta, ẹ ló ní kidney problem. Ṣé bọ́ yẹn ṣe lé ayé nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Mo kàn ń mú kíní ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ rí pé point ni. Ẹ mọ̀ pé mi ò ń wá síbí láti kó wá sọ̀rọ̀ kíkọ̀ bọ́ta, kíkọ̀ máa sọ nǹkan tí ojú mi ò tó. Ẹlòmíì lórí Yorùbá Nation, owó lẹ̀ ń fi wọ́n make. Àwọn ọ̀bọ dẹ̀ ti ń gbọ́n, àwọn ọ̀bọ tó ń fún yín lówó, wọ́n ti ń gbọ́n. Ẹ ṣe Yorùbá Nation torí ara yín. Wàláhì, àwa mọ́ra wa. Mo lè fi gbogbo ògùn ẹ̀ ni mo lè fi gbárí ipe mi gẹ́gẹ́ bí ẹnìkan. Gbogbo gbọ́nà ń gbowó kan lórí Facebook yìí gbárí, wọ́n ń gbowó lórí Instagram yìí, mọ́ bọ́ yín ṣe sọ ti yé yín. Àwọn tó ń ṣe ń ṣe bọ̀, ẹ má fi Yorùbá Nation, ẹ má fi máa gba owó, nítorí pé ní tẹ́ ń ṣe yẹn, ẹ ṣe nítorí Ọlọ́run ẹ ṣe. Trump gangan tó jọba àlú, kí ló ṣe? Wọ́n gbé sí òwò, wọ́n tún nà báyìí nílùú Washington yìí náà ti gbé tí gbogbo wọn gbé kiri. Kí ló ṣe? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó ga o. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni pé ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá, kí n tó máa sọ̀rọ̀ mi lọ, torí mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ dára ọba, mo fẹ́ sáré yìí ọ̀rọ̀ lórí ọba Yorùbá. Ẹnìkan náà tún gbé jáde. Ah, èèyàn ọmọ Yorùbá, kí ló dé? Sówó yìí náà ní ṣá, owó yìí náà ni owó tó jẹ́ pé kò ṣúọ̀ fún apá àmà dọ̀la. Ìkan náà tún kéwì. Ìwọ tó kéwì yẹn, ààrẹ àdìmárù lèmi jẹ́. Ó lè lọ ṣèwì yẹn kó fi bú mi kí lè rí bí ba tiẹ̀ jẹ́. Finally, ó fẹ́ jáde by fire by force nítorí token tẹ́ ẹ fẹ́ gbà lórí YouTube. Ó bọ́ síbẹ̀, ó láwọn ọba Yorùbá wọ́n ti lọ kí Sunday Igboho. Olóyè nírọ́ ni o. Ẹ̀yẹ̀ ṣẹ́ ń gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé tí n bá sọ, ẹ ti mọ̀ pé confirm ni. Olóyè Adéyẹmọ Sunday Igboho, gbogbo ẹnu ló fi sọ pé ọba kọkọ wá visit òun. Níbo lẹ ti máa ń rí news ẹlẹ́jẹ̀ tẹ máa ń gbé kiri? Níbo lẹ́yìn ọmọ kóòtù òjìrè ti máa ń rí news tí ò papọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Ah, eléyìí ò dáa. Ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa.
Tá a bá máa lówó, Ọlọ́run á fún ẹ lówó. Ọlọ́run ò ní kó bà tèèyàn jẹ́ kó o tó lówó lọ́wọ́. Ọlọ́run ò ní kó tún tẹnìkan ṣe àbí kó bà tèèyàn jẹ́ kó tó di pé ó bọ́ lọ́wọ́ ẹ. Ẹ wá ń para yín, gbogbo yín fúnra yín, ẹ wá ń ṣe bí ẹ pé ẹ mọ̀wé, ẹ ṣe nǹkan kan. Ṣe fẹ́ gbọ́? APC tí gbogbo yín pariwo One Nigeria, APC kan ti di méjì. Gbogbo ala gbogbo ẹ̀ láti gbọ́. Àwa tá a wà ní Amẹ́ríkà àti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. APC ti di méjì, PDP náà ti di méjì. Ẹ̀ ń jà fún One Nigeria. A ní kẹ́ má jà fún One Nigeria o. Ṣó ti yé yín? Nobody, a ní kẹ́ má jà fún One Nigeria. Ilé ayé láti máa rí kí Man U àti Barcelona kan fẹ́ play ball, èèyàn méjì ló máa play, èèyàn kan ló máa win, èèyàn kan ló máa lose. Kò sí bọ́n ṣe lè gbá tó. Tó bá gbá draw, wọn á gbá penalty. Wọn ò bá gbá dé 20, wọ́n máa make sure pé èèyàn kan lose. Ẹni tó lose ní kíni? Òun ni winner. Ẹ wá bọ́ síta, ẹ wá ń pariwo, ẹ ń pariwo, ẹ ń pariwo. Ah, ó máa dùn mí gan o. Àwọn ọmọ wa tó wà nínú ẹ̀wọ̀n, ah, láyé Gani, kí lorúkọ lọ́ọ̀yà wa? Gani Fáwẹ̀kọ́ ni?
Gani Fáwẹ́hìnmí.
Gani Fáwẹ̀hìnmí.
Bẹ́ẹ̀ni.
Ha, láyé bàbá yẹn, a ti gbé ìwé A ti gbé ìwé yẹn, a ti gbé jáde báyìí, a ti lọ sọ fún wọn nǹkan tó wà nínú law.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run. A bá wọn fà á.
A bá wọn pò ó débi pé ọmọ á wà nínú ẹ̀wọ̀n látijọ́ yìí. A dẹ̀ sọ fún yín pé we don't have government in Nigeria. You people think I'm joking.
Olúkálùkù ń tara ẹ̀ ní.
Ta ló ń control yín?
Àwọn Fúlàní.
Ẹjọ́, ta ló ń control yín? Fúlàní ló ń control yín. Back to ọ̀rọ̀ dára kí tó fún Aláàjì náà láyè láti sọ̀rọ̀.
Fúlàní.
Ẹjọ́, torí Ọlọ́run, yín tí mo fẹ́ mọ̀ gangan ni pé àwọn tó ń gbé èpè dání yìí, àwọn tó ń gbé èpè dání yìí, tó ń ṣépè yìí, inú yín náà lè pè wọlé o. Bóyá ẹ láfọ̀ṣẹ tẹ fẹ́ lò fẹ́mi náà, àná àwa ń lé fún yín, torí àwọn ò búyàn lóòótọ́. Àmọ́ ẹjọ́, torí Ọlọ́run, ẹ̀yin bàbá yìí, ǹjẹ́ ẹ ronú? Ǹjẹ́ ẹ fi làákà yín? Ǹjẹ́ ẹ fi làákà yín? Ǹjẹ́ ẹ fi ẹ pe àró àti ọ̀dọ̀fin yín pé ṣó yẹ kẹ́ jáde sórí social media? Ọlọ́run tó fẹ́ mú yín ló ní kán fídíò yín o. Ṣé wàá fẹ́ gbọ́? Kò sí fọ́tò ẹni tí wọ́n mọ̀. Wọ́n ti mọlé ẹnìkọ̀ọ̀kan nù yín. Tí nǹkan bá ṣe ọmọbìnrin yẹn pẹ́rẹ́, ẹ̀ ti rógo. Ẹlòmíín inú yín, mo lè guarantee, kò ń ṣe pé mò ń fọ́nbù. Ṣé tí ẹ̀rí máa tó lídìí yín yẹn, a máa yẹ òwúwa tó dáa o. Òun náà dẹ̀ bímọ.
Ó bóbìnrin, ó bọ́kùnrin.
Ó bí obìnrin. Àfọ̀njá, ẹ má pè sórí bí mo wà lórí live. Àfọ̀njá ló ń pè mí yẹn.
Ok, jẹ́ kí n kàn.
Mo ń ṣe live lọ́wọ́. Ẹ bóyá tó ẹ pè wọ́n, bóyá tó wá fẹ́ bá mi sọ̀rọ̀, mo lè pè, ẹ pè wọ́n. Ó máa yín náà bí ọkùnrin, ó dẹ̀ bí obìnrin, ó lọ́mọdé, ó ní àgbà. Ẹ̀yin wá bọ́ ọ̀ta nítorí pé yàn ń bú ààrẹ. Ẹ jọ, irú ẹni wo ni olórí ogun jẹ́ tí wọn ò bá bu?
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
Tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ ní kó má bú èèyàn kankan, àà, kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tí ó yẹ ká ṣe àṣe, Fúlàní wà ń bẹ̀ o? Ẹ bọ́ta, ẹ bú Fúlàní.
Ó ti kú.
Wàláì, ẹ bọ́ síta kẹ bú Fúlàní, ẹ mú èpè kẹ tá lu àwọn tó ba Nàìjíríà jẹ́, tẹ morúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Bọ̀tà bá wí tán, ẹ wá ń lọ, ẹ ń bọ̀ lẹ́nìí, ẹ ní One Nàìjíríà lẹ́nìí, ẹ ní referendum lẹ́nìí, ẹ ní Yorùbá Nation lẹ́nìí, ẹ ní reconstruction lẹ́fẹ́. Ẹ jọ, èwo gangan la fẹ́ tẹ̀lé nínú méjèèjì? Kí ló wí? Sọ fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Èwo la fẹ́ tẹ̀lé nínú?
Wọ́n fún wa information ni. All right.
Èwo la fẹ́ tẹ̀lé nínú méjèèjì? Èwo gangan la fẹ́ tẹ̀lé nínú méjèèjì?
Wọ́n ní ìyá Gúnmi ti kú. Bíntù lórúkọ ẹ̀ ń jẹ́ ìyá Gúnmi.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Wọ́n ní kó gbé síta. Then wọ́n ní wọ́n gbọ́ pé wọ́n fẹ́ ta airport wa, pé wọ́n ní wọ́n fẹ́ ta fún àwọn Chinese.
Aláàjì, ẹ sọ.
Tó.
Ẹ jẹ́ kí brother mi sọ̀rọ̀ tó news tó tún ṣẹ̀ṣẹ̀ gbọ́.
A ṣẹ̀ṣẹ̀ gbọ́ news kan sì. Ẹ̀yìn èèyàn mi, ẹ bá wa ṣíà ètò yìí. À ń sọ fún èèyàn ọmọ Yorùbá pé kẹjọ tó lọ́run, kẹ wake up. Nísìnyí wọ́n sọ fún wa sínsìnyí pé ìyá Gúnmi tó ń dà wá láàmú, wọ́n ní ìyá ẹ̀ ó ti kú.
Wọ́n ní Bíntù níyà ẹ̀ ń jẹ́, pé ìyá ẹ̀ ti kú. Mo ń sọ fẹ́yìn èèyàn, Yorùbá ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ mọ nǹkan tó ń pè ní Yorùbá. Tí ẹ bá mọ nǹkan tó ń pè ní Yorùbá, ẹ ní dúró dè wọ́n. Yorùbá dẹ̀ fọwọ́ lọ́rọ́ báyìí, á máa wò ẹ́. Ìjọba cross line, wàá mọ̀ pé Yorùbá burú. Ẹ wò ó, ní ọdún kan ní Ondo, nígbà ayé UPN àti NPN, wọ́n láwọn sọ́jà fẹ́ lọ mú àwọn bàbá Ajásin. Àwọn aráàlú sọ fún wọn pé ilé àtàfàlẹ̀ yìí o, ẹ̀yin sọ́jà ìtẹ́ bá ti kọjá ẹ̀ gbé gbogbo truck wọn bí mẹ́ta mẹ́rin tí wọ́n kó, gbogbo wọn pátá ni wọ́n gbókìtì tí wọ́n kú dànù. Aṣọ ọrùn wọn ni wọ́n fi sin wọn. Nǹkan tó ń pè ní Yorùbá nìyẹn. Ìyá gómìnà ló ti kú yẹn, wọ́n ní bíìtì lórúkọ ẹ̀ ń jẹ́, wọ́n ló ti kú. Ẹ tí ì rí kankan wò. Haúsá kan ti sọ́njọ́ kan, ó ní Yorùbá lẹ lọ bá, ó ní Yorùbá ò fi ẹ̀kọ́ṣọ̀ wọn lẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá mọ tó ti tẹ bá mọ̀ túmọ̀ Yorùbá gangan, ẹ mọ̀ pé Yorùbá ò ṣe ẹran rírọ̀. Wọ́n ń fọ lẹ́rọ̀ sí ṣẹ́ ní gómìnà tó lọ sí ìlú Sunday Ìgbòho, ní Ìgbòho tó lọ síbẹ̀ tí wọ́n lọ tẹ́tì wọn ṣẹ́tí kó ti gba rìsọ́ọ̀tì sí. Tẹ bá wò ó sì bí bẹ́ẹ̀, gbogbo èyí lè pé ọ̀sẹ̀ 2 àmì ọ̀sẹ̀ 3 ọ̀sẹ̀ 4.
Aláàjì, Yorùbá ò ṣẹ̀rọ rírọ̀. Kí ló dé tó yẹ pé ẹ̀rọ rírọ̀ táwọn ò jẹ́ yẹn? Kí ló dé tó yẹ pé lórí ara wa là ń lò lé lórí?
Ẹ mò ń bọ̀ ńbẹ̀.
Kí ló dé tó jẹ́ pé lórí ara wa là ń lò lé lórí?
Mò ń bọ̀ ńbẹ̀. Then ìkejì.
Àwọn olórí burúkú.
Ìkejì, wọn náà fẹ́ ta airport wa.
Ẹ ṣé ń gbọ́?
Murtala Airport, wọn náà fẹ́ ta fáwọn Chinese. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún wa sísìn ni.
Ẹ̀yin ọmọ Èkó.
Ẹ̀yin ọmọ Èkó.
Ẹ gọra yín pa.
Ah, mo máa ń kígbe kí nìyí fún yín. Ibẹ̀ làwùsá ti wá gbá ìyá kan létí ní kí wọ́n ti pè ní Ìkẹjà, tó gbá ìyá kan létí nínú ní kí wọ́n ti pè.
Ẹ nílùú bàbá ẹ̀.
Báwo ló ṣe wá sá fún mi náà ní council wọn ní Ìkẹjà, níbi tí wọ́n rí èrè méjì mọ́, èrè mẹ́ta, níbi tí wọ́n rí mọ́, tó ti gbá ìyá létí, ó gbá ìyá léyà létí. Ẹ̀yọ́ ọmọ Èkó, òun náà tún fẹ́ ta airport mọ́ yín lórí yẹn. Wọ́n náà àwọn Chinese ló fẹ́ rà. Àmọ́ bóyá lóòótọ́ ni, àmọ́ bóyá ló ń pa, ṣùgbọ́n ẹ fetí yín sílẹ̀. Ẹ ti mọ̀ pé gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn sìn, nígbà wọn bá tà, Chinese á lé wọn dànù, wọ́n ti dẹni tó níṣẹ́ lọ́wọ́.
Aláàjì, Chinese gan máa sáré.
Yorùbá.
Torí wọn lè rí airport wa rà.
Ẹ̀yin brothers wa tẹ gbé ìwo tẹ lọ ṣépè fọmọ ọlọ́mọ. Ah, ẹ má wò ó. Pàṣẹ tó bá fi nà ọmọ ọlọ́mọ, wọ́n máa fi nà ọmọ títì ẹ náà.
Confam yẹn ti sú ọ̀jù.
Ikọ̀ tó bá gbìn, òun ló máa ká. Ó ò ní gbìn àlùbọ́sà láyé yìí kó kẹfọ́. Ẹ̀yin bàbá tẹ ṣe kíní ẹ.
Wọ́n ní láti last week ló ti kú. Ẹ̀ à ń gbọ́, àwọn ṣe ń gbọ́ ni.
Àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. So ẹ̀yin bàbá tẹ ṣe kíní ẹ, ẹ ṣe dá o. Àwọn Fúlàní tó ń pa wá wà nínú igbó.
Ẹ̀kọ́ ní white Gumi no die.
Àwọn Fúlàní tó ń pa wá wà nínú igbó. Ẹ use command tone yẹn kẹ́ni kan jáde síta ká máa mú wọn bẹ́ẹ̀ ni mú ẹran. Ẹ ṣe yẹn. Ọmọlọ́mọ ló ń tó ń sọ lóòótọ́, àmọ̀ pé ó bú ààrẹ Gani Adams, gbogbo ẹ̀ náà láti ń sọ.
Iṣẹ́ yẹn wá jẹ́ bàbàrà ni.
Tá à ń yanjú ẹ̀ lábẹ́.
Wọ́n bú yóò ṣe bàbàrà. Gbogbo ẹnu mo fi sọ.
Pé ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n èwo wà ní tèpè tẹ́ gbé? Àwa gbọ́ pé kíní tẹ́ gbé láti dẹ́yàn o, pé wọ́n ń bọ́ ni o. Mo fi tára mi gbọ́ ni pé wọ́n ń bọ́ ni. Ẹ má gbàgbé pẹ̀lú bí màá ṣe rí ẹ̀fọ́ ọmọ yín o. Bẹ́ẹ̀ ni ọmọ yín máa nà máa lọ síta, ó máa lọ bú àgbàlagbà, ọmọ yín náà á lọ fẹnu kọ, wọ́n á dẹ̀ ṣépè fọmọ yín. Àti gbogbo èèyàn bọ̀ sí mo rí tẹ tó síbẹ̀ tẹ́ ń ṣe àṣẹ yẹn. Ẹ má gbàgbé pé tíyàn bá ti ń ṣépè, ẹni tó wà mìíràn tó ń fetí gbọ́, òun náà ti kónú ẹ̀. Kí lẹ̀ ń wá? Haúsá ń pa wá ń pakúpa, Fúlàní mú ṣe tiẹ̀. Ẹ rí kọ̀mántò yẹn, ẹ rí gbé jáde kẹ́ fi dí pẹ̀lú wọn. Ẹ wá fi ń dí pẹ̀lú ọmọ Yorùbá, ó wá fẹ́ di ọmọ náà là ń rán síná. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ jókòó kẹ́ ronú yín wò. Ẹ jọ̀ tó rọ Ọlọ́run abẹ́yìn ni a fẹ́ gbogbo orúkọ báyìí. Òṣùṣù ọwọ̀ kò sẹ́ni tó lè ṣẹ́ ni wọ́n máa ń sọ. Wọ́n ní àgbájọ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Kí ló dé tí gbogbo àṣẹ kan ṣo tá a máa fẹ́ jẹ́ kí Fúlàní kó wá fẹ́ gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa, tá a dẹ̀ ń kígbe? Ẹ wá sọ pé àwa tá a wà lókè òkun, àwa là ń wéjì wọ̀. Kí la fẹ́ ṣe? Bá alẹ́ bí ń bẹ̀, alẹ́ bí ń bẹ̀ náà.
Àìmọye tó yẹ pé ìyàwó ilé ló wà.
Yes, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, èpè tẹ́ ṣẹ́ yẹn, ẹ̀yin bàbá yẹn, ẹ lọ rí fáṣẹ padà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ lùlù tó fàjò ní o, orí ara ẹ̀ ló fà á lé. Iná tó bá dá sílẹ̀ fẹ́rẹ̀ gúnugún.
Fíìmù wọn ti ẹ̀ dáná mọ́ ní.
Iná tó dálẹ̀ fẹ́rẹ̀ gúnugún, ẹ̀yìn míì ni wọ́n fi ń sun. Ẹ gbà bẹ́ẹ̀. Ṣàgámù náà ti bí èmi o.
Kí ló dé?
Ọmọ Bánjọ lèmi ní Ṣàgámù. Ìwà bàbá mi, iwájú ilé ẹ̀ ló kọjú sí ààfin wa ní Ṣàgámù, títì ló là wá. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí kankan tẹ̀lé fi wá ṣe. Wọ́n jọ bí wá sílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ yìí ṣe ń sọ yìí pé tí ó bá jẹ́ pé wọ́n fi omi sí lẹ́nu nígbà tí ìyá ẹbí yẹn, wọ́n fomi sẹ́yìn náà lẹ́nu, ẹ̀yìn náà wọ́n fi omi sí lẹ́nu nígbà tó ń bí lọ́jọ́ 8.
Ó sú mi O.
Ẹ̀dẹ̀ mọ gbogbo orúkọ báyìí.
Lórí pé yàn ń búyàn lọ ló lásán.
Buhari tó ń kó Fúlàní wọlé, ẹ pé lápẹ̀ta kó kú dànù.
Gbogbo Ṣàngó, títí Ṣàngó ní ilé kòkó dá ẹ pàpẹ́tà o.
Ó ti olódó, wọ́n ní ibi kan wà ní olódó lábẹ́òkúta, wọ́n ti ní Fúlàní ló kún bẹ̀.
Tó ń lé ẹ lọ́bẹ̀ Ẹ lọ́bẹ̀ kẹlẹ́ lo àfọ̀ṣẹ yẹn.
Ẹ rí wọn, ẹ rí àfọ̀ṣẹ yẹn lò. Mi ìfẹ́ sọ̀rọ̀ burúkú.
Ẹ̀yin bàbá tẹ́ sọ̀rọ̀, ẹ̀yin bàbá tẹ́ ṣe kí nìyá ẹ̀ ṣe dá o. Ìkànnì, ìkànnì, ẹ má gbàgbé pé ẹ̀yin náà ti bímọ sílẹ̀ ayé o. Ẹni bá bímọ kò ń ta nǹkan tó yẹ kó tà. Ẹ ta nǹkan tó yẹ kó tà, bàbá.
Wọn ò bímọ.
Ẹ lọ reverse kìíní yẹn padà tó yẹ náà bímọ. Ẹ bóbìnrin, ẹ bọ́kùnrin, ẹ bá bo, ẹ bá kọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ wo, ṣe rí, a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o. Wàláì.
Ìyẹn tí dáyà tó wá.
Ṣe rí níbi tá a bá dé yìí, ẹ rí pé torí ẹni mo kọ́ síbẹ̀ pé Yorùbá sí Yorùbá, kí ló dé pé tó yẹ pé orí àwọn ọmọ Yorùbá gangan ò pé? Ẹ rí pé mo kó pọ̀ ní orí wa, nítorí pé tí orí 80% ò bá ti pé, ìzírò ni. Àwọn díẹ̀díẹ̀ tí Ọlọ́run fún làákà nílẹ̀ kóòtù òjire, wọ́n sọ jí wípé bóyá ń ṣe àwọn ọmọ wọn yóò dáa. Gbogbo ìgbà ni mo máa ń sọ mọ́rọ̀. Àwọn ọmọ jáde university graduate, wọn ò ríṣẹ́. Òun ló ti pé wọ́n jọ ní bad gang. Àwọn ọmọ jẹ́ ni wọ́n jọ ní gang oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, wọ́n dọ̀ ọmọ cultist kalẹ̀.
Ẹ jẹ́ ń gbàgbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí kí tí ẹ fi ṣe first ẹ̀ kínní. Kí ló tó connect? Hello? Ah, kí ló tó connect? Ah, tí nọ́mbà yóò bá ṣiṣẹ́, á jẹ́ pé nọ́mbà mi náà máa lò. Mo dẹ̀ gbé.
Ó ṣé nọ́mbà yẹn òdó ọ̀dà?
Ẹ ó ẹ tòdó ẹ. Ṣe rí, ẹ jẹ́ kí mi sòótọ́ fún yín. Èmi ò ní kúrò nú ọ̀rọ̀ yẹn o, àmọ́ èmi fẹ́ sọ òdodo ọ̀rọ̀. Ẹ bá wa pé Gani Adams.
Bàbá máa sọ̀rọ̀.
The Ààrẹ Ọ̀nà Kakanfò, he must talk.
Wọ́n máa sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ boys ààrẹ, tẹ́ ẹ jẹ́ ọmọ Oòduà, èmi ò dispute pé ààrẹ ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, mi ì bá yín sọ. Àmọ́ insult yẹn, ẹ jẹ́ kí insult yẹn mọ láàrin ẹ̀yin OPC, OPU. Ẹ ti pass insult yẹn débi pé bàbá gọgọ́ ti di gbà kólẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Tó bá máa wí, wọn á ní ààrẹ Ọ̀yọ́ ni. Tẹ́lẹ̀ náà bá máa wí, aláàrẹ kínní ni. Èmi ò blame ẹni tó ń bú wọn o, bọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé ìwọ tó o bá ti fẹ́ jẹ́ olórí, tó o bá ti lè gba ìwọ̀sí mọ́ra, má wulẹ̀ gba agbára tó bá fún ẹ. Rádà o fẹ́ jẹ president ni o, má gbà á. Governor ni o, House of Representative tẹ́ ẹ fún wa, iṣẹ́ wo náà ṣe? Bá pa pín náà ṣe, wọ́n kàn ń gbowó ni, wọ́n ò ṣe anything. Ṣebí governor ò lè rí náà rí gbogbo ohun tó ń lọ ń ta.
My people, na the video na new watch finish so, my people. Una see wetin happen for inside the video, my people. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, rest my next video. Bye guys.